Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
All right, ladies and gentlemen, I love the bride and the groom to come to the dance floor real quick.
Adé forever. Igi bá gbìn sí gbàdó. Igi bá gbìn sí gbàdó. Àtútù mi ni yóò máa ṣe sọ rere. Adébíyì, ọ̀rọ̀ ìfẹ́ lágbára yéye.
Ọ̀rọ̀ ìfẹ́ ní Ọlọ́run ní.
Ìfẹ́ sọ́kọ kì í ṣe fẹ́ ojú. Latif, ìfẹ́ sáyà
Kì í ṣe fẹ́ ojú.
Ọkọ̀ sáyì fẹ́ wa.
Tọkàntọkàn ni mo fi fẹ́ o.
Ìyàwó sún mọ́kọ, fàmọ́kọ, yẹ ká fi fẹ́ lò.
I love you.
Adé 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 ìjọ fún ìlànà. Adé adé ọ̀sán ìjọba. Orin kákáká gbọ́ tó tẹ́wọ́ jó. Tinubu gbọ́ tó tẹ́wọ́ jó, kò gbọ́ tó tẹ́wọ́ jó. Yétúndé mi bá kàrò. Àyè tí bèbí. Lọ́lá náà máa wọlé. Mo pé Yétúndé mi bá kàrò. Gbogbo wọn sọ wá débi pé adé fún bí o. Àti àbúrò ti kú. Fẹ́fẹ́ àlọ́ ní màmá. Oyisa sanwó aláyùbá. Àdìjọ́ fún mi lárí. Èmi sì ń bá ọ̀sán ní mi ò tí ì sọ̀rọ̀. Yẹtúndé, èmi sì ń bá ọ̀sán ní mi ò tí ì sọ̀rọ̀. Àríwọ̀ sálẹ̀ rí ẹ̀ẹ́dúró mi mọ̀ ilé. Ayé ẹ má pa kádàrá mi ìyá àṣàbùrù o. Ìwà lómi ọmọ àlàyé ẹ̀ka wà. Agbájé lọ náà náà ní ọba ìbá ẹni mo ṣe síráwọ̀ mi máa ṣe wọ̀. Ó ti àdẹ̀kọ́ ilé wáyé àyùbá o. Látàyè aláàbò èdè wa Ìjẹ̀bú yé òun náà lọ sí mi àyùbá yẹ wáyé. Ìjẹ̀bú rẹ̀ o. Àwọn akẹ́kọ̀ọ́ náà wà yẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.